Pinky.
Ẹ ibi tẹ́mi ti mọ̀ pé ó ń pa irọ́, ibi tẹ́mi ti mọ̀ pé ó ń pa irọ́, gbàtọ́ sọ pé òun jáde kúrò, which means bóyá Mohbad ti kú lóru yẹn kó tó kúrò ní inú ilé yẹn. Ẹ understand nǹkan tí driver sọ pé ẹni bá rí ẹ̀gbọ́n òun lẹ́yìn 12 o'clock, irọ́ lẹni yẹn pa, which means ó ti kú kó tó kúrò ní inú ilé yẹn. Mohbad ti dákẹ́ kí Spending kó tó kúrò ní inú ilé yẹn, báyìí kó jáde tóòtọ́. And driver ní pé nobody tó jáde kúrò ní inú ilé yẹn. Ìwé ṣé òun gba, ṣé ọ̀nà míì wà lẹ́yìn tó gbẹ̀ jáde tó sọ pé Darosha náà ti kúrò ń bẹ̀? Driver dẹ̀ insist tó park sẹ́nu ọ̀nà gate, sọ pé anybody ò jáde lẹ́yìn àwọn ọkùnrin mẹ́ta tó jáde ní aago 3 òru. Ibo lòun wá gbọ́ jáde? Because driver sọ pé òun kúrò ní ẹnu ọ̀nà gate yẹn ní nǹkan bí 2 ọ̀sán òun tó kúrò ní ẹnu ọ̀nà gate. Ibo wá ní Spending, ibo ní Darosha, ibo ló gbẹ̀ jáde kúrò ń bẹ̀? Ìtẹ́ bá ti mọ̀ pé òun pa irọ́ nìyẹn.
Download, ẹ má dẹ̀ gbàgbé, ṣebí download ni àbí? Ẹ má dẹ̀ Ẹ̀hẹ̀, ẹ má dẹ̀ gbàgbé pé nígbà tí lọ́ọ̀yà, nígbà tí driver sọ̀rọ̀, driver sọ yìí pé ó nígbà tí wọ́n jáde sóhun wípé àyà wọn já, pé wọn mọ̀ pé ó ṣì wà ń bẹ̀.
Ẹ ti sọ̀rọ̀.
Ṣé àwọn pé Spending náà sọ ó nígbà tó rí pé à pé òun wà surprise pé ó ṣì wà ń bẹ̀, pé òun rò pé ó ti lọ Àwọn máa tẹ owó sí i.
Ẹ, ó tí ì lọ.
Now ó tún mú rọ́lẹ̀, wọ́n ní ṣé Wùmí mu igbó? Oníwò bá nìkan ló mu gbó. Wọ́n ní ṣé Wùmí mu gbó? Oníwùmí ò mu gbó. Oníwùmí ò mu kankan.
Ó ní laughing gas ló mu.
Ẹ ó ní kò mu kankan, so minerals ní Wùmí mu àbí minerals ló mu?
Ta ló sọ bẹ́ẹ̀? Ṣé Spendi?
Ẹ ó ní kó mu ọtí, ó ló mu gin.
Spending ló sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni ẹ bọ̀dá láti Spending ló sọ bẹ́ẹ̀.
Ó ní pé ó
Spending ló sọ bẹ́ẹ̀, oníwùmí ò mu anything.
Ó ní pé ó mu gin, kò kí ń smoke. Ó ló máa ń mu gin but kò kí ń smoke.
No, ó ní ọtí, ó máa mọtí díẹ̀, pé kò kí ń fi bẹ́ẹ̀ mọtí, bó máa mu díẹ̀.
sọ,
Àní pé wọ́n ti lọ
Kò máa mu para, kò kí ń smoke.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ hold on, ẹ máa sọ̀rọ̀ sí Mr. Joseph.
Ẹ Mr. Kunle.
Ẹ jẹ́ ń dá
Mr. Kunle, ẹ hold on.
Gbogbo yín ò notice ẹ.
Ẹ hold on, ẹ̀gbọ́n Kúnlé, ẹ hold on, ẹ̀gbọ́n Kúnlé, ẹ̀jọ̀. Ẹ ló ṣe yí mà.
Yeah, Latisne, Carol, good morning, everybody. Our wonderful panelists, everybody at the comment section, and everybody also listening to Latisne Solution all over the world, wherever you are. We want to thank you once again. And I just want to quickly, because I have a short time, to quickly talk about Spending interview pẹ̀lú Very Dark Man. You see, it's so sad that if we let us try to reflect back on that interview when he sat down, I want us to look back at his body language. That guy body language before even VDM came in front of the camera. Can you see him? The way he was shaking, and he was unsettled. Then when the interview started, you can see his body language too, that that guy was lying all the way. Number one, you lied. In fact, when they asked him, "Pé ṣé Wunmi, does Wunmi take something? Does Wunmi?" He hesitated in answering that question. Then he took his time, answered that question and lied. Then secondly, you said you were in the house throughout the night. And ẹni tó wà níta, ó lóun gbọ́ ariwo. Ẹni tó wà ní at the gate outside, how big can that house be? Is the house a mansion? No. It's just a regular, normal house. Tó lókè tó nísàlẹ̀. That's all. Everybody is inside the same building. There is no, you are not in the building at the back or anything. How could you say you did not hear anything when someone at the gate could hear noises? So that is another lie. Then also, he lied that he left. The driver, like everybody said, said nobody left since they got back from that show. So these are a lot of things pointing. He has been lying from the beginning. I think it was, if I remember, it was one of the people that also said that Prime Boy fought Mohbad. But now in front of the camera, is taking back his words that, oh, Prime Boy did not fight Mohbad. It is too much. Oh, I mean, it's a pity. I don't know the parent of this boy. It's a pity.
It's just going to be sacrificed for nothing. And I don't know what they've told them or told him. I don't know why he's doing this. But let me tell you, and I'm very, very sure. Let me say this very quickly. You see, Very Dark Man is not a fool. He is gathering a lot of information. There's a lot of things behind the camera that he doesn't want to show up yet. He's putting all these things together. I am like 80, 90% sure that he has some things already, and that is why he came back to this justice. He's just keeping them. He wants to make sure he's inviting all of them to tell all their lies in front of Nigerians, so that when he will bring out what he wants to bring out, they cannot deny it anymore. That they've all been lying. This is my own contribution. Let's just keep watching. Let's keep Mohbad and justice. And it's going to use somebody. They will see how it works. Thank you, everybody. Thank you, Latisne.
Thank you.
Thank you.
Ṣe rí i pé Very Dark ó mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run ó jẹ́ kí Very Dark Man jẹ́ kí kinní yẹn rọrùn fún wa right now. Òun ló jẹ́ kó rọrùn. Àrọ́rọ̀ sọ́nsìn tí ẹ imagine kó má sì ta nǹkan tá a sọ́ngbà ti Yọ̀mí tán ní ká fòkà ní ìṣó nìyẹn. Nǹkan tá a sọ́ngbà ti Yọ̀mí náà nìyẹn. Ẹ imagine Kí la fẹ́ máa sọ?
Mr. Kunle.
Òun kọ́ ló fún wa lọ update. Wọ́n ń sọ̀rọ̀ lé lórí. Mr. Kunle, kí ló ń ṣẹlẹ̀?
Now, nǹkan méjì mo fẹ́ pe àkíyèsí yín sí.
Ẹ pa.
Tí ẹ ẹmí ẹ sọ pé ẹ tí notice ẹ èyí náà, ìgbà tí VDM tó invite sa first, àwọn gbogbo everybody jáde, many people jáde, wọ́n ló fẹ́ protect Sam Larry ni, because a lot of irọ́ ló pa, everything ló pa tán ní ẹ. Sam Larry parọ́, a lot of things ló sọ tó yẹ pé irọ́ ló pa. Gbogbo àwọn tí Wùmí, everybody wọ́n drag Sam Larry, wọ́n drag VDM. Now Spending lọ sọ tí ẹ ní sè báyìí, wọ́n rí a lot of wọn jáde síta pé irọ́ ni Spending pa, gbogbo wọn cover, wọ́n dákẹ́, inú wọn dùn. Now second one ni pé Spending ti parọ́ kan bẹ́ẹ̀ tó yẹ pé ó fẹ́ gbé jáde. Ẹ máa ẹlòmíì tí VDM bá máa invite wa, tó bá jẹ́ àwọn tó yẹ pé wọ́n support Wùmí ni, orí irọ́ yẹn tó pa yẹn náà máa fẹ́ dúró lé. Ó ti sọ fún VDM, egbogbo yẹn notice ẹ̀. Ó sọ níbẹ̀, ó ní pé nígbà táwọn dé, ó ní òun bá òun sọ fún, kò sọ rí látijọ́ o, ó ẹsẹ̀ sọ fún lọ́dọ̀ VDM ni. Ó ní Mohbad mu bàálù smoke, àbí kí náà pè gas yẹn, bàálù gas ọ̀kankan, ó ní tó mu nìyẹn. Ó gbà 300,000 laughing gas yẹn, laughing gas.
Laughing gas, laughing gas. 200.
Ó lè ra 300,000, 200, tó máa ń spend owó lé lórí nìyẹn. Ó máa sọ fún ó ti ń pọ̀ jù.
Lójúmọ́, lójúmọ́.
Ó ti ń ṣàlàyé pé ó níjọ́ yẹn pé òun ló jẹ́ pé ó ti high jù, pé ó mú tó jẹ́ pé ó high, ibẹ̀ ló fẹ́ gbé ọ̀rọ̀ lọ láti dàbà pé kiri nǹkan tó mú tó nǹkan tó fẹ́ padà jílé nìyẹn, pé torí pé ó ti yá, ó ti mú kí ni ó ti high, bóyá òun ló pa àbí nǹkan. Ó ní òun máa sọ fún everyday ló máa mú, ó lè ra 300,000 tó yẹ. The same person tó ló ń ra laughing gas 300,000, 200,000 every day, the same person ẹni Wùmí sọ pé kò ní kọ́bọ̀ lọ́wọ́, àwọn máa ń yáwó lọ́wọ́ Bẹ́là.
VDM, ah, sorry, ẹ̀gbọ́n Kúnlé, one minute. Kí bọ̀sì rán mi létí tẹ́gbọ̀n Kúnlé bá ṣe tán. Mo rí Cook, mo rí pé interview cook Mohbad lọ́dọ̀ ọjọ́ ẹ̀, mo rí lórí Facebook, ẹnìkan send ẹ̀ sí mi.
Yes, sir.
Cook tó ó rántí àbó rántí?
Mo rántí. Ṣé wọ́n ti ṣe ẹ rí again?
Cook tó ń sóúnjẹ
Ẹ tó jẹ fún
Now
Mohbad lọ́dọ̀ Yomi.
ọ̀sán yìí.
Laughing gas yẹn náà fẹ́ Náà fẹ́ ó ti bring idea wá pé ó máa ń spend 300,000, 200,000 lórí laughing gas yẹn.
Ọ̀sán yìí, ẹ jọ̀ọ́.
Ó máa mú every day, ó máa high, ó mú níjọ́ yẹn ló sọ kí irọ́ tó fẹ́ ìtàn ní kó wá pass jáde ni káwọn yòókù máa follow step yẹn lọ. Laughing gas tí ò sọ rí láti jọ ìjọ tó ti interview ẹ̀, ó sáré ó bring ẹ̀yìn ẹni tó wá ló ń tó spend 300,000, 200,000 every day, pé kí ni yẹn wọ́n gidi gan. The same person yẹn lẹ́sọ̀ngbà tó kú pé ní kò lówó lọ́wọ́, ẹ máa ń yáwó ni, kò ní wá náà. Ibo ló ti ń lówó tápò tó ló mú laughing gas o? Ibo ló ti rí 300,000, 200,000 tó fi rà every day yẹn? So
Tá ń bí àwọn ọmọ burúkú yìí.
Okay.
All right, sir, Mr. Kunle, thank you.
Ṣé ẹ tiẹ̀ wá nínú tó tiẹ̀ wá pamọ́, ṣé rírọ́ tó tún wá pamọ́ Mohbad yẹn? Ṣé mọ̀ pé tó bá tiẹ̀ kó tiẹ̀ ń parọ́ pé Wùmí ò bá Mohbad jà yẹn tún jẹ́ ìyẹn another thing entirely. Ṣé rírà rírọ́ tó tún wá pamọ́ Mohbad yẹn, Wàláì, Mohbad ó máa ṣẹ̀wọ̀n bọ̀, Mohbad ò ní jẹ́ kó dé. Ṣẹ̀wọ̀n pé kì í ṣe gbogbo àwọn tó bá ṣẹ̀wọ̀n ló máa ń dé lẹ́wọ̀n. Mohbad ò ní jẹ́ kí Spending dé, torí Mohbad máa lagi mọ́ lórí lọ́gbà ẹ̀wọ̀n yẹn tó máa kú síbẹ̀.
Àmì Jésù.
Sórí ọmọ yẹn, sórí ọmọ yẹn pé ṣá, sórí ọmọ yẹn pé ṣá, ṣó mọ nǹkan tó ń ṣe ṣá?
Àmì lórúkọ Jésù.
Mo fẹ́ kẹ́ wo, ó ní time kan tá a rí fídíò kan, mi mọ̀ bóyá anybody rí fídíò yẹn, níbi tí Wùmí ti mú that same laughing gas ṣe rí kíní tó máa ń dàbí blow blow yẹn ni tó bá
Ẹ ó wà, fídíò yẹn wà.
There was a video that Wùmí was that same thing. Yes, ẹ tó bá rí fídíò yẹn kó kàn sì gbé jáde, same thing tí bọ̀bọ̀ yìí sọ, Wùmí lò nínú fídíò kan. Mísàlá tí ó yá nǹkan tẹ́lẹ̀ fẹ́ pè.
Give to me to be sleeping there.
People, omo, my heart dey sweet me. Hey, God is great. God is great. I tell una say this 2025 is a year of turning over in this case of Mohbad. No retreat, no surrender. Guys, una come hear Mohbad e chef cook. Place wey dey cook Mohbad e chop, e don comot come talk, my people. Omo, as I hear this video, I say, "Hey, God." They dey always talk say, cow wey no get tail, na God dey drive am fly. Mohbad, they say you are a son of nobody, but little by little, any person wey get hand for your pie or know anything concerning wetin wey happen to you, God go bring am outside. Guys, make una take una water o, take una popcorn o, find cool place shidon, hear this video, how Mohbad e chef cook, place wey dey cook Mohbad e chop. We go come talk, my people. Omo, unfortunately, say e no talk plenty because of the network, but at least e don come talk small thing dem inside this video wey go e really, really help this case. Guys, let's watch together with me. Help us to share this video. Share this video, my people. If you love Mohbad, say Mohbad Justice, we are going to participate together.
Chef Mohbad.
And don't forget for write your own comment in the comment section.
Bí Kid Boss ṣe wá rántí ló ń yà mí lẹ́nu.
Guys, help us share this video. Thank you so much, guys. Let's roll on.
Now told me that I'm going to travel. The box cutter that Mohbad give to me to be sleeping there, they no buy bed. I used to use carton sleep in the box cutter. Mohbad now say, "Chef, instead of you using carton and sleep in box cutter, no, be sleeping in my parlor." So I used to sleep in Mohbad parlor. There's one night the AC was on, and Mohbad entered the parlor. Mohbad entered the parlor midnight. He now used cloth cover me. Say, "Chef, this AC is too much. Use cloth cover body." Mohbad now be covering me for nights. I now wake up that which cloth is they are using cover, which cover me. I now see that is Mohbad for in parlor. I say, "Ah, I'm so happy that night that my boss. I'm so happy that night that my boss is cover me for yes. I'm so happy that night."
Ṣé o ti rántí ń sìn?
Bẹ́ẹ̀ ni, mo ti rántí. Ẹ máa play ẹ lọ.
And Mohbad
So the blast, because we don't have all the luxury of time. Can I ask you some straight and direct questions that can throw light to what we're doing?
You are free, sir.
All right. Were you in the house before he left for Ikorodu, or they actually came back and met you on the day on the
Ó lẹ́ni tó ń sóúnjẹ fún Mohbad nínú ilé.
September 2023? Were you in the
Ṣé o mọ̀ pé nǹkan tí mo ṣe like fídíò ni pé ẹ mọ̀ pé láti gbà tá a ti bẹ̀rẹ̀ case, Wùnmí sọ pé òun lòun sóúnjẹ nulẹ̀, wọn ò sọ pé àwọn ní cook tó ń sóúnjẹ nulẹ̀.
Cook, bẹ́ẹ̀ ni.
Àgbọ̀rí àṣé wọ́n ní cook
Mo ń gbọ́ for the first time.
Kí ló wí?
Mo ní mi ń gbọ́ for the first time. Mi ì mọ̀ pé ó ní chef.
Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn number one question tó kù o. Kí VDM, ẹ̀yin tẹ́ bá ń bá VDM sọ̀rọ̀, kí ló kọ mọ́tò tí wọ́n rent yẹn? Mélòó ni wọ́n rent?
Prado.
Prado méjì ni wọ́n rent.
Ẹyọ kan ló rent.
Bẹ́ẹ̀ ni.
I think it is one. Ẹyọ kan ni, driver kan náà ni.
Ẹyọ kan ló rent.
Méjì ni wọ́n rent.
Ó dà pé lọ gbé kejì lọ́dọ̀.
Ẹyọ kan ló wá drive eré tó kù.
Méjì méjì lọ rent.
Ó dà pé lọ gbé kejì ni.
Méjì. No.
Méjì ni wọ́n rent.
Méjì lọ rent, méjì ni ẹyọ kan lọ́wọ́ kọ́ gbà.
Wọ́n ní Prado kan wájú.
Wọ́n wá gba ẹyọ kan sí.
Kí ló mean? Ṣé méjèèjì ni wọ́n rent?
Méjì lọ rent.
Wọ́n ní méjì ni.
Ẹyọ kan lọ́wọ́ kọ́ rent tẹ́lẹ̀. Wọ́n wá gba ẹyọ kan sí.
Ó yá. Mo wá ń béèrè, driver kejì ńkọ́? Driver kejì náà ńkọ́? Ta ló wa mọ́tò kejì? Ta ló wa Prado kejì?
Àbí driver méjì lè kọ́ fún wa, then ó ní interview kan náà tí.
Question gidi lẹ bèrè yìí ò bọ̀dá láti.
Kí ló wí?
Mo ní question gidi lẹ́dẹ̀ bèrè yìí o.
Àti ẹ̀gbọ́n second driver.
Driver yọkan ló ń yọjú, driver méjìlá ní driver kejì ṣọ́ọ̀tì pa yẹn ni.
Bọ́lá àti tani driver kejì? Ṣé driver kejì padà ó tẹ̀lé wọn wọnú ilé yẹn?
Nọ́ọ̀sì méjì.
Ìgbà wo ni driver kejì ló fi inú ilé yẹn lẹ̀ nígbà tó pa
Nọ́ọ̀sì méjì. Nọ́ọ̀sì méjì náà la ní, nọ́ọ̀sì kan ló yanjú. Nọ́ọ̀sì méjì náà la ní, nọ́ọ̀sì kan ló yanjú.
Brother Lati, Brother Lati,
Wọ́n wá explain fún wa báyìí. Àkú gbọ́
even though gan glass driver sọ pé ó fọ́ gan, èmi ò sure pé glass fọ́. Tí glass bá fọ́, wọ́n á ti upload glass mọ́tò tó fọ́ láti ọdún yìí.
Accepted pé ká tẹ̀ ní gíláàsì fọ́ driver.
Kí òun á fi ọwọ́ fọ́ glass kọ́ má yá.
Parọ́, driver sọ pé òun ló ń jọ́ kejì pé wọ́n òun make sure pé gbowó glass. Òun ní
Ẹ jẹ́
Wọn ò tí ì sanwó fún ni, owó ẹ̀ ló fẹ́ gbà.
Auntie Edona, Auntie Edona, let me address that of the drivers.
Ó dàbí story glass yẹn right. Story glass yẹn right.
Báwo ni Ṣé rí drivers wọ̀nyẹn, wọ́n ti fún wọn lówó wọn. Eléyìí ò lọ torí pé wọ́n fọ́ glass ẹ̀ ni o. Eléyìí ní òun park sí ẹ sí òun block gate. You understand? Torí pé wọ́n fọ́ glass òun. So possibly wọ́n ṣe rent mọ́tò, wọ́n ti fún wọn lówó wọn.
Company náà máa sanwó sí.
Bá wọn délé lẹ́ ń sọ ni.
Company náà máa sanwó mọ́tò tán rent ẹ̀ pé company náà máa sanwó sí.
Yẹn ti já wọn lẹ̀, ó ti lọ́ lọ tiẹ̀.
Wọ́n máa kó fún driver.
Ó ti já wọn lẹ̀, ó ti lọ́ lọ tiẹ̀. So eléyìí dúró síbẹ̀ torí pé wọ́n fọ́ wọ́n fọ́ glass ẹ̀ ni.
Ẹ má dẹ̀ gbàgbé.
Bẹ́ẹ̀ láti ṣe rántí pé
Ẹ má dẹ̀ gbàgbé Spending Lagata.
Sorry.
Galagata, ẹ má gbàgbé pé Spending ò ever sọrí tẹ́lẹ̀ wípé òun fojú kan driver yẹn lọ́jọ́ kejì ọ̀ǹtìgbà tó wá ṣe interview pẹ̀lú tó padà wá ṣe interview pẹ̀lú VDM yìí, kò ever sọ tẹ́lẹ̀ pé òun fojú rí driver yẹn lọ́jọ́ kejì.
Bẹ́ẹ̀ náà, kò sọ̀nà. Ẹ kò sọ. Òun náà mọ.
Because spending wà lára àwọn mẹ́ta tó sá jáde lóru yẹn, ó wà lára wọn ló fi tètè wá tó gbọ́dọ̀ wá parọ́ bíi pé
Òun náà òun mo sọ òun mo sọ ní platform kan pé
Mr. Kunle, ẹni pé company ló ń sanwó sí, ẹni pé company ló ń sanwó sí Mr.
Àwọn nǹkan tó ti san tẹ́lẹ̀.
Kunle, but Spending sọ pé àwọn ní pé kó máa lọ, ní
Lónà Damlog.
Ẹ jọ̀ọ́, one minute.
pé wọ́n máa tẹ owó fún un.
Ẹ jọ Damlog, one minute jọ.
Máa gbọ́ mi, tán lè fẹ́ sanwó tó máa rẹ̀ tí ká wọn lè fẹ́ san fún kìnìún, wọ́n máa san sí company ni.
Mr. Kunle, ní sùúrù, wọ́n ní kọ́.
Contribute about that spending. If you ask me, Egbon Latisne, Spending is a dangerous boy. He is a dangerous boy he's a terrible boy because Spending is playing along. You understand now? He's playing along because you know that is that before he have already said his own statement in the station. So that is why he decided to stay on that line. You can see when VDM was asking, VDM is not even yet started asking you. The next thing, you just rush. Okay. Let me start. Let me start. Let me just start for let me talk about what the driver. I was like, ah, it's not yet for you to start. You just jump in. Ah, the body language, everything about spending. No, there's something going on. I'm suspecting spending. Spending is a dangerous but when it comes to this justice of Mohbad. Believe me. Because that guy we not pure. He not pure. That guy is dangerous. Because I can tell you the fact that even when Prime Boy, you can see the day Prime Boy was talking about his own, when the nurse came, it's like spending, they have already told him, or there is pressure in him that don't forget you are the one that called the nurse. So if you don't play along now, you will go for it. At the end, you are the one that brought the nurse, that inject Mohbad. So automatically you will go for it. So maybe spending for me, if you ask me, is playing along. You understand me?
Thank you very much.
So this is my submission. Thank you.
Thank you.
All right, thank you.
Yeah, like ṣẹ́rí nǹkan tí Kọ́lá yìí sọ ń sìn yẹn.
Hello.
So it's
Hello, Alhaji.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀, mo fẹ́ dá sétò yìí sà.
Ẹ sáré sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Yeah, lórí ọ̀rọ̀ spending tí wọ́n sọ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tẹ́ bá gbọ́ interviews ti spending yẹn dáadáa. Spending ní pé nígbà tó ń gbé ọmọ fún Wùnmí lókè, òun ò rí Mohbad mọ́. Ní the same interview, Ló sọ pé òun rí Mohbad ní 11 o'clock ní the same day, ní Monday. But tẹ bá gbọ́ interview níbi àárín tó ti sọ̀rọ̀ yẹn, ẹ̀ẹ̀mí ọ̀rọ̀ méjì ló sọ ń bẹ̀. Ó nígbà tó ń gbé ọmọ yẹn fún òun gun staircase, òun ò lè rí Mohbad mọ́. But nígbà tó àti VDM tún sọ̀rọ̀ wá ní Mohbad wá sí ìsàlẹ̀ ní 11 o'clock. So ọ̀rọ̀ méjì ló sọ níbẹ̀ yẹn tó fi di tó tẹ̀ declare pé ó ń parọ́ ni, kò sọ̀rọ̀ ló ń parọ́ ni.
All right.
Ìyẹn mo ní pé kí n sọ fún níbẹ̀.
Ẹ ṣe yà. All right. Ó yá, Lagata. Kí lẹ̀ ń sọ lọ?
Ṣe rí nínú comment táwọn èèyàn ń pè tán ń pick out yìí, it shows that a lot of people are paying attention and they are going along with it. Ẹ kí tí wàá rán wa létí again. Ṣé mo pé nígbà tí òun àti Wùnmí tọ́jọ́ ń go back lórí Instagram ńgbà kan, tó ń sọ pé ó ṣe rice láàárọ̀ around 11 o'clock, ẹ rí i pé tẹ bá notice gbogbo nǹkan tó ń sọ, gbogbo wọn pátápátá, wọ́n fi time sí gbogbo event wọn, and nǹkan tó dẹ̀ ń tó àṣírí wọn nìyẹn, because ẹ ti rí i pé wọ́n ti kọ script fún everybody láti máa add the time, time, time. So time yẹn ló wá ń fà á tó jẹ́ pé ó ń contradict ara wọn, ló fi ń jẹ́ ká máa identify irọ́ tí wọ́n ń pa. Spending said Wunmi cooked rice in the morning on Monday, tó yìí ṣe oúnjẹ fún everybody nínú ilé. Tẹ́ bá rántí tó ń kọ nínú Instagram, tọ́jọ́ fúnra wọn jẹ́ back to back, tí Spending náà sáré jáde gbrrr, tó náà sáré wá kọ lórí Instagram gbà yẹn, mo yẹ láwọn screenshot yẹn. Tàbá lè ẹ tó bá ní wọn, tó bá lè kà á, tẹ́ bá rí nǹkan tó sọ níbẹ̀, ẹ tún rí pé ó yàtọ̀. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe Spending yìí. Ẹ Queen Alájà mọ̀ kó wà ń bí, òun gbọ́ pẹ̀lú fake account ẹ, ó wà ń bí, ó jókòó síbi, ó wà ń bí gidi. Ṣó ti ìwọ ló máa bá yé ọmọ yẹn jẹ́? Ọmọ yẹn fúnra rẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ń bá ìwọ fúnra rẹ̀ sọ̀rọ̀. Queen, before this Spending started to talk to you, he has been talking to people. Ó dẹ̀ gbóhùn ẹ lẹ̀, ó ní àwọn nǹkan tó ti sọ, ó dẹ̀ sọ, ó ní Mohbad ní pé ó yọ sóhun lójú oorun, lójú àlá, nígbà tó ń wà ní pàǹtí for 4 months, bó wá sọ fóun pé kóun jọ, kó má parọ́ o, kó má compromise o, kó sọ bó ṣe jẹ́ gangan. Ìwọ wá dé, ó wá jáde tán, ó wá ń sọ bala búlúbúlú bala, ó wá ń parọ́ after ti Queen Alájà tó ti orientate ẹ, tó ti coach ẹ bó ṣe máa ṣe, bó ṣe máa sọ̀rọ̀ sí, tó gbé ẹ pọ̀n, tó gbé ẹ pọ̀n, ó wá bẹ̀rẹ̀ sí ń compromise, ó wá bẹ̀rẹ̀ sí ń ṣe yamayama. Sórí nǹkan tó ń ṣe yìí, bó ṣe fẹ́ bọ́ ń bẹ̀, mo fẹ́ wò àdàbí tó bá jẹ́ pé o mọ nǹkan tó pa Mohbad yẹn tó jẹ́ best friend yẹn.
Lagata.
Ọ̀rẹ́.
Lagata, ẹ má gbàgbé.
Hold on, Tó bá yẹ kí n gbàgbé line of thought yìí, jọ sí brother mi, jọ má bínú. Ẹ àdàbí tó bá mọ̀ ni. Now, ẹni tó kọ́là tó pé lẹ́ẹ̀kan yẹn, ó ń sọ̀rọ̀ pé time tí Mohbad níjọ́ Monday fúnra rẹ̀, àdúrà jẹ́ ká mọ̀ pé kò sẹ́ni kankan tó rí brother òun níjọ́ Monday yẹn. Ìwọ dẹ̀ sọ pé ó rí Mohbad ní time kan.
But but kí ló tẹ́ fi believe àdúrà?
Ó ti gbàgbé. No, àdúrà ní kankan ló sọ náà. Ó ní, "I had a banging noise, mo sáré lọ sókè." Ó sọ náà, you understand? Ó sọ. So kí la bá nǹkan tó sọ náà la máa dúró lé lórí, whether I believe or I believe, but at least he said it, you understand? So reason tó fi sọ yẹn gan tí wọn fi bá wa fi sínú CTC is another concern, it's another concern. So kí ni role Queen Alájà? Kí ni role ẹ̀ ń sìn tó nígbà tó máa ń pariwo, tó máa ń fẹ̀ fún, tó máa ń ṣe fracas lórí platform Papariano ń gbà yẹn? O ò mọ Spending.
Hold on.
Ìwà àti Spending ò kí ń sọ̀rọ̀.
Queen Perry, Queen Perry, ẹ lọ yọ Queen kúrò lórúkọ yín torí àwọn Queen Queen ló ń dáràn báyìí o.
Oh, sorry.
Gbogbo àwọn Queen Queen ló ń dáràn o.
Lagata, etí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan Etí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé ẹ má gbàgbé
Queen mother dáràn, Queen alájà dáràn.
Download.
ọ̀rọ̀ ó ṣe rice, ó ṣe rice.
Thank you, Samuel. Thank you for the opportunity. Yeah, Spending ni pé nígbà tó ń jí láàárọ̀, òun rí driver. But driver ní pé Wùmí ló wá fóun lówó láàárọ̀. Spending ó yọ Dàrúsà, ó yọ everybody, ó fẹ́ kẹ́ everything wọ́n lórí Wùmí so that wọn ò ní nǹkan tó bá ti báwọn yàrá làwọn èèyàn máa gbọ́ pé wọ́n fẹ́ witness. Spending parọ́, fídíò náà máa wọ́n pé parọ́ náà because ọ̀rọ̀ Spending ò correlate. Driver ní Wùmí wá fún ní owó láàárọ̀, pé wọ́n mọ̀ pé òun sun géètì mọ́júmọ́, wọ́n wà sọ́ọ̀kì.
Spending ní kóun kúrò níbẹ̀ yẹn ní ìwé ọ̀sán láago 3, whereas Lifestyle wà nínú ilé yẹ throughout that day, because Lifestyle ló send báàgì Prime Boy ní 5 nírọ̀lẹ́ tó lọ gbé fún manager Prime Boy níta. Lifestyle tó máa máa pariwo online tó wá sí UK lọ́lọ́mọ òfò tí wọ́n sì máa deport yẹ, òun ó wà níbẹ̀. Ó Spending ó yọ Lifestyle, kò mẹ́sàn-án náà, Lifestyle kò wà nínú ilé. So apparently wọ́n yọ gbogbo àwọn tó wà nínú ilé yẹ. Ó kàn ní ẹ àdúrà wà ń bẹ̀, àdúrà wà nínú ilé. So àwọn ẹ ṣe rí pé bọ̀bọ̀ yẹn, ògùn padà máa pa ni o. Bọ̀bọ̀ yẹn gangan wà lára àwọn tó ń rán níṣẹ́ ẹkú sí Mohbad, because tí Mohbad ránṣẹ́ ẹkú sí Mohbad ni, all of a sudden Wùmí náà ń analysis lórí TV. Wùmí yọ Monday, ó exclude Monday. From Sunday ó kàn jump sí Tuesday. Driver ní Mohbad kan pariwo láago 3 òru. Wùmí ní Mohbad fẹ́ lábí ó lóru yẹn nípa tí àwọn wọlé lẹ́yìn tó kásọ mọ́ lọ́rùn tó yaṣọ ní ọrùn ẹ̀. To say the fact, system wa ló wrong o, and it's down to pé ọmọ tó wà lọ́wọ́ Wùmí, ọmọ yẹn ni ò jẹ́ kí justice wà so far, because ká lọ́wọ́ ìbáṣe lọ́wọ́ Wùmí ni, ó possible kan ti arrest Wùmí náà. Ọmọ yẹn gangan ò ní problem justice, and that's the reason why tí wọ́n pé VDM náà kò fẹ́ sọ̀rọ̀ sí láì ọmọ yẹn rárá àtọ̀. Ó fẹ́ start ọ̀rọ̀ ẹ̀ from the beginning, because sẹ́ńtì kankan tí VDM ń ṣe yẹ, wọ́n mú padà máa arrest everybody. Wọ́n padà máa arrest everybody àti godmother òsì kan, wọ́n máa arrest everybody wọn pé ẹ wá sọ nǹkan tẹ́ ẹ mọ̀.
Ọlọ́run jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo, Ọlọ́run á fún wa justice ẹ jàre.
All right.
Yeah, bro, àti ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Balo.
Driver ni ní òru after ìgbà táwọn dé ilé yẹn tán lóru, àwọn mẹ́ta wá, wọ́n ní pé kó gbé àwọn jáde. Driver yẹn sáà insist pé òun ò lè gbé wọn jáde, kò sépo nǹkan kan wá. Wọ́n padà lọ gbé mọ́tò mi jáde. Driver nígbà tílẹ̀ mọ́, òun lọ sí ẹnu gate láti lọ kanlẹ̀kùn, nobody tó answer òun. Òun padà lọ sínú mọ́tò yẹn. Driver jẹ́ kó yé wa pé òun ò rí anybody títí di 11 sí 12 àárọ̀ tí Cynthia ṣẹ̀ṣẹ̀ wá wá sísàlẹ̀, tí Cynthia wá sọ pé ní à pé so òun sì wà ń bí báyìí. Driver jẹ́ kó yé wa pé ní Cynthia nìkan lòún fojú kàn ní àárọ̀ ọjọ́ kejì lóòjọ́ Monday yẹn. Spending ò ever mention driver láti lẹ̀ ọ̀ǹtìgbà tó wá ṣe interview pẹ̀lú VDM yìí. Ṣe understand my àkọ́kọ́ nìyẹn. Secondly, Spending nígbà tí àwọn Spending àti Wùmí tọ́jọ́ ń sọ̀rọ̀ síra wọn lórí IG ńgbà yẹn, Spending jọ kó yí wa yí pé rice tí Wùmí sè, òun jẹ́ ń bẹ̀, òun gan òun jẹ́ ń bẹ̀. Spending yẹn ló tún wá sọ fún VDM lónìí ipe látijọ́ Sunday táwọn ti jọ lọ show pẹ̀lú Mohbad títí di Monday tó ń kó, títí di ọ̀sán Monday tó ń kó nínú ilé yẹn, òun ò fẹ́ ní oúnjẹ kan nu, òun ò wẹ̀, òun ò dẹ̀ jẹun.
Ní owó ní kókó kò ní bàjẹ́ fún yín, ẹ ṣé.
Ẹ wo irọ́ yẹn, ẹ wo irọ́ yẹn. Ìwọ tó ní Wùmí ṣe rice, Wùmí bu rice fún ẹnu rice tó sè ní àárọ̀ Monday. Òun dẹ̀ tó ń sọ fún wa bíbá yìí pé látijọ́ Sunday tẹ́ ti jáde lọ show títí tó fi kó nínú ilé ẹ lọ́sàn-án Monday, o ò fẹnu kan oúnjẹ kankan, ò dẹ̀ wẹ̀, ọtí nìkan ló mu.
Good morning. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀, mo fẹ́ sọ̀rọ̀. Mi máa ń dá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, but mo ní láti dá sí.
Ó yá.
Ṣé pé country wọn ẹ̀ṣẹ̀ máa ń pa àwọn èèyàn country? Mo fẹ́ sọ̀rọ̀ pa
Àwọn new person tó ṣẹ̀ sọ̀rọ̀.
Wọn ẹ̀ṣẹ̀ máa ń pa àwọn èèyàn country yìí ni o. Wọ́n pa Abíọ́lá ni. Wọ́n pa Adébọ̀dì náà ni. Wọ́n pa Bẹ́ẹ̀tù ni. Wọ́n pa Bọ́lá Ìgè ni. Báwo ni tọmọ kápítà yìí ṣe wá jẹ́? Kápítà ni bàbá ẹ̀. Wọn ò ní fóun nìkan náà. Òkú ẹ̀yẹ ìjà látọdún kẹta tó ti pa. Nǹkan tèmi wò, tèmi rò, tèmi jẹ́ mọ̀ ni wípé inú ń bí ikú tó kú, ikú oró ni. Ẹni tó sí gòkè tó fà wálẹ̀ ni. Ẹ̀wá dúró àwọn tó fẹ́ díje lẹ́yìn ẹ̀. Ẹlẹ́dàá àwọn iná pẹ̀lú reason tẹ́lẹ́dẹ̀ ṣiṣẹ́ ń jáde náà. My brother, tó bá dìde àti kọ̀mọ̀kọ́mọ ẹ̀ bó máa dìde mọ́ ẹ̀. Ọ̀wọ́n ta kọ́ mọ́ òun kó máa dé mọ́ báyìí, wọ́n ti bàjẹ́. Bọ̀bọ̀ yìí ara ń ta látọdún kẹta tó ti pa ọmọ kápẹ́ńtà bínú. Láì sọmọ bílíọ̀nù, láì sọmọ tìlọ́nù, láì ṣe pé kìíní kan, gbogbo Nàìjíríà jẹ́ focus orí ọ̀rọ̀ yìí kẹ́lẹ́ mọ́ bí glory ṣe tó wáyé pé kú ẹ̀kú tó gbogbo yóò kú.
Ẹ jẹ́ àwọn bí glory ẹ̀ ṣe máa tó tó ayé kó kú. Ọmọ kápẹ́ńtà, gbogbo ẹbí àtàrà, gbogbo èèyàn nílùú wọn dẹ̀ fèsì ọ̀rọ̀ ẹ̀. Ọdún kẹta lélẹ̀ báyìí, gbogbo wọn tó sọ kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ mọ́, kọ́ máa ṣe kéde kan mọ́, kọ́ máa ṣe kéde wọn, ọ̀pọ̀ tó àwọn tó dìde sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Ọmọ kápẹ́ńtà jẹ ni. VDM, God will give you power.
Bẹ́ẹ̀ni.
You have already stand up, you will never go down. Ó ti dìde sọ̀rọ̀ yìí. Ọlọ́run fún ẹ ní agbára tó kún tó máa fi gbé dé the end. Yes, you must find justice for Mohbad. Ó láti rí justice yẹn. Bọ́bọ́ yìí ké tó wáyé pé Ọlọ́run lè ṣùwà lójú ká máa wò ó ni. Ṣé wọn máa kékeré tó gbọ́dọ̀ fún ní àyè kó mú igi 2 by 2 dání, àbí kó mú igi 2 by 2, àti kó mú. Hello fans.
Ṣó ti tán? Owó ní kókó, ẹ round up. Owó ní kókó, ẹ round up.
Round up, olúwo ní kókó sí round up.
Okay.
Ní mo fẹ́ mú jáde náà nìyẹn.
Okay, thank you. Thank you. Rẹ̀mílẹ́kún.
Yeah, good afternoon, everybody.
Yes, ma, welcome.
I've been on this platform. I want to say this is my first time of coming up. But observation kan lè ní.
You are welcome.
Thank you very much. Observation kan lè mí rí sí ọ̀rọ̀ yìí. Driver yẹn, mo fi pé is part of àwọn tí wọ́n fẹ́ lò láti da justice rò, because tí èèyàn bá rent car, Driver yẹn, mo fi pé wà lára àwọn tó conspire láti máa sọ kótókótó, because number one, téèyàn bá rent mọ́tò láti company, ṣé ń gbọ́, company ló máa sanwó sí, wọ́n á dẹ̀ fún ẹ ní mọ́tò àti driver.
Ẹ tún sọ, ẹ tún sọ.
Immediately tí incident yẹn ṣẹlẹ̀, driver máa wà particular about the property of the company he is working for, and the first thing he will do is to snap that Prado glass and send it to the company. Number one, company wo láti rent mọ́tò? A ní láti mọ company tó rent mọ́tò yẹn fún Mohbad. Driver ò lè determine iye tí gíláàsì jẹ́. Company ló máa determine pé gíláàsì tó fọ́ yìí o, iye báyìí ni ẹni tó gba mọ́tò lọ́wọ́ wọn máa san. So gbogbo kinní yẹn ló máa jẹ́ ká mọ̀ bóyá mọ́tò yẹn fọ́ lóòótọ́ àbí kò fọ́, because you must send the picture to the company. Company ló máa wá sọ pé iye báyìí gangan ni owó tó máa gbà wá o, tọ́dẹ̀ máa raise invoice wọn in the name of the company, nígbà tó ń ṣe pé wọ́n lo ní mọ́tò tó fi ń ṣe hustle. So VDM needs to add that driver. Kí ni action tí wọ́n take nígbà tí mọ́tò yẹn fọ́ sí company ẹ̀, and where is the evidence of what you sent to your company? What time did you send it to your company? Because èmi fẹ́ believe pé kò sí anything like mọ́tò fọ́ nínú scene yìí, wọ́n ń kì í sí ni tó fi máa sọ pé òun lòun ń dúró gbowó. Ṣé òun ló máa dúró gbowó gan ni? Kò ní láti dúró gbowó náà. Company tó gba mọ́tò lọ́wọ́ ẹ̀ ló máa gbowó.
Ẹ mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ́tò gíláàsì ò bá fọ́ kí windscreen mú fọ́, òun kọ́ ló pa Mohbad ṣá, ibẹ̀ kọ́ ni Mohbad kú sí èmi.
Okay, sir. Bẹ́ẹ̀ni, but gbogbo wọn bí nísìn, VDM ní láti mọ company tó rent mọ́tò yẹn náà.
Ẹ máa gbọ́.
Evidence mọ́tò tó But kí ni yóò ṣẹlẹ̀?
Gíláàsì fọ́.
Wọ́n ń purọ́ ni.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Gíláàsì fọ́, gíláàsì ò fọ́ o, ibẹ̀ kọ́ ni Mohbad kú. Not that point ni Mohbad kú sí. Tó ibi tó kú sí làwa ń treat, ibi tó kú sí, ẹni tó yẹ kó fún wa ní.
Okay, the comment, Miss Alati, there's a comment in the, yes. Someone said the driver said they are paying instrumentally.
Instrumental ni now. Yes now. So òun ló máa.
Ẹ ti get ó mean pé Ẹ jọ̀ọ́.
No. Ṣàwòrán nǹkan tó sọ kọ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ kíní yìí.
Ó ní pé per trip is 20,000.
Ẹ jọ̀ọ́, ẹni tó sọ̀rọ̀ yìí nsìn, wọ́n ní wọ́n sọ pé wọ́n sanwó Prado yẹn díẹ̀díẹ̀ fún company ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ẹni sùúrù o.
Ok.
Hello, ṣé ń gbọ́ mi, Kid Boss? Hello, Kid Boss, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Right.
Yes.
Nǹkan tí driver yẹn sọ, àlàyé tó ń ṣe fún VDM, two ways ló fi ń ṣàlàyé yẹn fún VDM.
Yes, mo ń gbọ́ yín.
But irú òun tóun ń ṣe yẹn, òun ṣe permanent staff company yẹn. Àwọn èèyàn máa ń ní ó lè ní mọ́tò méjì ìsìn kí lè máa wá driver tó máa fi lọ gbá àwọn executive people yẹn, you understand? So tí mọ́tò bá fọ́, kò ń ṣe executive yẹn làwọn yẹn máa lọ sanwó fún un. Òun ló máa make sure pé òun lọ tún mọ́tò yẹn ṣe, and glass state máa fọ́ every time, kó mọ iye tó ń ṣe náà. So ìyẹn ò ń ṣe pé bóyá torí pé òun yẹ kó sọ fún.
Remilekun, did you hear that?
Mo yeah, mo get ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ló ṣe lọ, kò sí wàhálà. Tó bá yẹ pé òun ló ní láti tún mọ́tò yẹn ṣe.
That is fine. That àmì iye tó yẹ jẹ́
Ó lè jẹ́ bí ó lè jẹ́ bẹ́yìn ṣe sọ.
Which is right. So tó bá jẹ́ bí.
Ó lè jẹ́ bẹ́yìn ṣe sọ, ó dẹ̀ lè jẹ́ bí Làgàtà ṣe sọ.
We will let it slide because mo kàn rí pé gbogbo wọn bẹ́ẹ̀ ni pé wọ́n ṣàkọ̀ nǹkan kan lé wọn lọ́wọ́ kọ́ ṣàmà da orí gbogbo wa
But kò mean kò mean pé driver yẹn sọ òótọ́ 100% o. There are some, maybe ó dẹ̀ ń withhold some information ni, right?
Exactly.
But àwọn nǹkan tó yìí sọ yẹn, because driver was the one before he came out to speak on the 14th of no, on the 12th of April 2024, before he came out, certain things have been out already. Even kí wọn tẹ̀ tó mọ̀ pé driver, who is the driver, gbà yẹn là ń wá ta ni driver, who is the driver, who is the driver, who are the driver for the two vehicles. But Spending already said that glass motor yẹn fọ́ nígbà tó ń wá sọ̀rọ̀ lórí ọ̀dọ̀ Westone gbà yẹn. So for him to say that, for the driver to collaborate with that again, then that means pé ó actually ṣẹlẹ̀ ni.
Ó actually ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Nǹkan tèmi náà ṣe believe bẹ́ẹ̀.
And then a caller, one man that called earlier was trying to call our attention to something pé nígbà tí driver sọ̀rọ̀ pé tí kinní gbá Mohbad gbá kinní lẹ́sẹ̀ ni glass yẹn fọ́, Prime Boy bọ́lẹ̀ nu mọ́tò. Àti Prime Boy ń lọ, àwọn tó wà nù other car, other vehicle, the other jeep yẹn, wọ́n bá Prime Boy jà. Who are those people? Those were Darosha, Adura, pé wọ́n tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ọkọ̀ ń gba Prime Boy lẹ́sẹ̀, ọkọ̀ ń gba lẹ́sẹ̀ ni. Bọ̀kọ̀ tá a fẹ́ sọ ń bẹ̀ ni pé nígbà tí driver yẹn kó tó jáde wá sọ̀rọ̀ fún àgbà yín sì ta fi ń rí ń sìn, ṣe mọ̀ pé àwọn nǹkan kan tó ń sọ ó papọ̀ mọ́ nǹkan tí Spending sọ kó ló di pé Spending wà compromise nígbà tí Spending kọ́kọ́ jáde láti kìnní gbà yẹn. So ọ̀rọ̀ tó ń sọ pa mọ́tò, yes, ó ń ṣàlàyé fún VDM towards the end pé ó depend lórí contract táwọn bá ní gbà míì, àwọn máa ń lease mọ́tò yẹn, hire purchase, ọ̀kọ́ yẹ pé driver kan máa gbé fún ọ tó máa san bíi 50K fún ẹni tó ní mọ́tò, wọ́n á dẹ̀ fún driver ní bíi 20K for taking them out for 12 hours. Ṣe get? So tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, but what I would have suspected is that when the car was broken, I believe when the glasses was broken, I believe the driver should have informed the owner of the car.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀wì, ẹ ká sùn.
Ẹ ká sọ, ẹ̀gbọ́n mi Làgbàtà, ẹ ká sọ, gbogbo ẹ ká sọ. Ṣẹ́rí, whether driver sọ òótọ́ kò tó sọ. Àti bẹ̀rẹ̀, driver ti fún wa ní link already ibi tá a máa wá bá ọ̀rọ̀ lọ wípé òun gbọ́ ariwo. Wọ́n dẹ̀ tún gbọ́ àwọn dẹ̀ tún sọ wípé Mohbad is bleeding. So ìyẹn gan lásán ó yẹ kó lo as an evidence. Gbogbo iná lọ pé driver was saying the truth and he doesn't, it's not even part of it. Ó ti fún wa ní link already. So why are you guys not working on that?
Ṣé àwọn gladiator ò lè ṣiṣẹ́ ló máa gbọ́?
Ẹgbẹ́ tí mo ṣiṣẹ́ lórí yẹn.
Ṣé àwọn gladiator yín ò ṣiṣẹ́ mọ́ ni?
Even ẹ máa gbọ́ gbọ́ ẹgbẹ́ dọ́là tí even àdá ìgbọ̀nsẹ̀ nǹkan tí driver sọ.
Ṣiṣẹ́ lọ́wọ́ náà, Gallant, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́.
Interview. Ó tún ní repeat the same thing náà.
Underground.
Ó sọ gbogbo ọ̀rọ̀ sọ, gbogbo ọ̀rọ̀ kan ló ń sọ tó lóòótọ́, but ní àwọn èyí tó ń sọ nísìnyí ó já wa láyà gbọ̀ngàn. So they should work on those ones. And driver ti sọ tẹ́lẹ̀ pé monthly lòún sanwó, kò ṣe pé ó sanwó pàdé or anything, monthly ni.
So òun ló máa decide bí glass yẹn ṣe fọ́ ń gbà yẹn.
Exactly. Yes, nǹkan tó because normally tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú company, òun náà mọ̀ pé right sense òun máa gbé mọ́tò lọ padà sí company, company ló máa pa àwọn tó gba mọ́tò lọ́wọ́ wọn. Ṣé you understand? But nígbà pé òun ló ní ló gbé mọ́tò fún tó ń ṣiṣẹ́ pẹ̀lú, tó lè jẹ́ pé ó parí oṣù ló ń sanwó fún wọn. So ó gbọ́dọ̀ dúró pé kó tún gbà tí ó bá dúró, ṣé gbogbo ilé ìfàgbọ́ ìṣàmà gbọ́n ni? Ọlọ́run ló ní kó dúró náà.
Because òun là lè gbọ́ tẹnu driver kejì báyìí.
Exactly.
Àbí ó ṣàyẹ driver méjì ló ṣàyẹ kó jẹ́.
No. Driver méjì, nọ́ọ̀sì méjì, ẹ̀ kọ̀ọ̀kan la rí àti láwọn kejì.
Alright.
Àbí nọ́ọ̀sì méjì náà la ní nà. Wùmí sọ pé nọ́ọ̀sì yẹn sùn, ó ló dúró mọ́jú ni.
Ẹ̀rí Lagata, Lagata, ìjọ ẹ sáré fún mi one minute kí network mi tó sá lọ. Ṣe rí lórí ọ̀rọ̀ driver yẹn, iṣẹ́ driver ó pé oríṣiríṣi. Àwọn kan wà wọ́n pè ní deliver, àwọn kan wà, ah, network mi ò dá dáadáa. Àwọn kan wà deliver, àwọn kan
À ń gbọ́ ẹ̀.
À ń gbọ́ yín.
wà Pay as you go. All right, so ṣe rí deliver yẹn, deliver drive, ẹni tó ní mọ́tò ló ní mọ́tò ẹ̀. So tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó di dandan kí driver, even kó jẹ́ wọ̀gàn ló ní mọ́tò ẹ̀, kó jẹ́ deliver ló ṣe, kó jẹ́ hire purchase ló ń ṣe, Wàá tẹ ìkọ́kọ́ snap nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò ẹ̀ náà at first to let your boss know. Nǹkan tí woman yẹn try láti sọ nìyẹn pé á tiẹ̀ kọ́kọ́ snap ẹ̀ náà. So definitely, because ayé ti da ayé 100, wàá tiẹ̀ ìkọ́kọ́ ní náà, even kó jẹ́ accident gan ní Nàìjíríà tàwa yìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ó yẹ kó bẹ́ẹ̀ anybody ní wound or anything, á sáré bọ́ sílẹ̀, á snap ẹ̀ at first. So definitely the driver supposed to have that shot on his phone to let us know pé lóòótọ́ ni kìíní yẹn fọ́. That aside, now òun náà ló gbọ́dọ̀ lọ tún kinní yẹn ṣe, even kó jẹ́ deliver o, kó jẹ́ hire purchase o, òun ló gbọ́dọ̀ lọ tún ṣe because the car is in his possession and he has to repair it before returning back to the company. Iṣẹ́ tí mò ń ṣe ni, so I really know about it. Òun ló máa tún ṣe, madam. Òun ni mo ní kíkọ enlighten lórí yẹn. Now, that is not even where we are going. Exactly what Perry said, wọ́n ti fún wa ní clue. Ariwo sọ lóru, ariwo kí ló sọ lóru? The people inside should come out and tell us kí ló fa ariwo lóru. Àdúrà tún confirm fún wa pé anybody tó bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun ní 12 o'clock níjọ́ Monday, irọ́ ló pa. Driver sọ pé nobody tó kúrò ní ilé yẹn títí òun fi lọ ní at around 2. So that has already given us clue what the kind of evidence tó yẹ kí àwọn private investigator tó sọ pé kọ́ lọ wá tó yẹ kọ́ ní. Now VDM is now out to do all these things. Why tó wà kúkú encourage VDM?
Máa gbọ́, Mama T. Màmá tí driver bá wà ń bẹ̀ ní 2 o'clock, ìyẹn mean pé driver rí more than nǹkan tó ń sọ gan. Driver Ó mọ̀ sọ lọ.
Exactly. Wọn ò ní jẹ́ kó rí nítorí pé Driver ti di ará àta inú ilé, inú ilé làwọn ti nǹkan ti ṣẹlẹ̀ náà dẹ̀ ti sáré múlẹ̀.
Á rí pé fìrìfìrì kan, á rí fìrìfìrì kan pé nǹkan wọ́n ń kólé, wọ́n ń kó ta, wọ́n ń kólé,
Now the
Ẹ bọ brother Lati, driver sọ náà.
Now Fíìmù Lagata o, fíìmù ẹjọ fún mi one minute kí n tó gbàgbé láì
Mama T, hold on. Driver driver sọ náà, ó sọ ní court. Ẹ ní sùúrù náà, driver sọ ní court pé òun gbariwo, pé òun kọ́ rò pé normal ariwo, pé wọ́n ń ṣe fàájì, pé bọ́n ṣe wọlé yẹn ni. Ó lóun gbariwo lọ́wọ́ òru yẹn tó wọ́n sùn sínú mọ́tò. Ó sọ ní coroner inquest náà. Ó ní òun kàn mọ́rọ́ ariwo tó jẹ́ ni, but òun gbariwo.
Ó sọ bẹ́ẹ̀, ó lóun ò mọ̀rú ariwo tó jẹ́, ó lóun gbáriwo.
Yes.
Now irú fíìmù tó wá art tó script tó ti fúnra wọn kọ sílẹ̀, ṣé wọ́n ti gbàgbé pé script kan tó kọ sílẹ̀ yẹn níbi tó ti ń fúnra wọn ní time pé when they ask you what happened at this time, tell them this time? Ṣé instinct wọn ò sọ fún wọn pé wọ́n lè béèrè pé kí ló ṣẹlẹ̀ ní inú ilé tó fi fa páyìn ọmọ yìí ni? Wọn ò wá rí irọ́ kankan sínú script yẹn pé ah, ó yọ̀ ṣubú ni o, why they are drinking drinking tó ń sọ yìí o ló fi yọ̀ ṣubú ló forí gbá o.
Nǹkan tó fẹ́ tú wọn láṣìírí ni. Nǹkan tó fẹ́ tú wọn láṣìírí ni ò jẹ́.
Wọn ò rí yẹn sọ.
Nǹkan tó fẹ́ tú wọn láṣìírí.
You understand? Wọn ò rí yẹn sọ. Now you guys are now giving us script of we are cooking, while we are cooking, Spedy was saying ó bọ́ta, ó bóun sọ̀rọ̀, ó ń kọ́ rí pọ́wọ́ yẹn wú. That was all. You now left. What crying the guy? Kí ló ṣẹlẹ̀? Ṣó wá faint while he was talking to you ní Spending? Ṣó faint at that period ni? Kí ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn?
Oh, Mama T.
Nobody could tell us anything.
Mama T o.
Nobody wá sọ.
Mama T, gbogbo wọn argument tí ó ń ṣẹlẹ̀ nínú mọ́tò, even the Prime Boy could not explain. Spending was hearing everything without hearing nothing, according to him. Kí ni, what was the argument in the car on their way débi pé wọ́n ní wọ́n fẹ́ gbọmọ third mainland Third mainland?
The script tí wọ́n kọ dáadáa. That's part of the script that they did not write very well.
Boss.
Driver ò mention Third Mainland Bridge gbogbo nǹkan tó ń sọ o.
Jẹ́ n call attention
Driver kò ever mention Third Mainland Bridge.
Jẹ́ n call attention ẹ̀ sí nǹkan kan.
Kò mention ẹ o.
Jẹ́ n call attention ẹ̀ sí nǹkan kan, my sister àtàwọn tó ń gbọ́ wá sí. Ní interview tí Wùnmí lọ ṣe ń gbà kan gbà tí Yọ̀mí jáde fún gbà yẹn, ẹ gbọ́ kó sọ pé ní alẹ́ ẹjọ́ yẹn pé nọ́ọ̀sì yẹn dúró all night ni. Ṣẹ gbọ́ yẹn? Ẹ gbọ́ yẹn pé nọ́ọ̀sì
Yes, ó sọ bẹ́ẹ̀.
Yes.
Ó sọ bẹ́ẹ̀.
Tẹ́ bá gbọ́, ẹni tó bá gbọ́, a lè play ẹ̀ o, kẹ́ lè gbọ́.
Yes, ó sọ bẹ́ẹ̀.
Ó sọ pé alẹ́ ẹjọ́ tí mo All night.
All night. Now, my question ní àárín yẹn, ṣé night ọjọ́ Monday ni àbí night Tuesday?
Àbí night Sunday mọ́jú Monday or Monday mọ́jú Tuesday?
So tó bá yẹ pé night tó bá yẹ pé night
Which of the night?
Tó bá yẹ pé night ìjọ tó dé ni, then I believe that the driver should be able to see somebody strange that did not go with them. That would be the nurse. So for me, I believe the nurse was one of those people that were in that house. They went to that place together and they have injected Mohbad before.
Lagata, I disagree if the driver might see or not. You know why?
You know why the driver
Olóhùn driver lóhùn.
might not see.
Mama T, it's okay to disagree, but if the driver said that I in front of He said I parked in front of the gate.
Driver immediately tó ti fi mọ́tò ẹ̀ block ẹnu ọ̀nà, ó máa roll chair ẹ̀ lọ sẹ́yìn, ó máa lie down ni. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ bọ̀, ṣé wọ́n wá sí gate iwájú ẹ̀, kò wá ní mọ̀kàn sí gate.
Làgàtà, ṣe mọ̀ pé ẹ sọ ní ẹni pé Wùmí sọ pé nọ́ọ̀sì méjì ló wà.
Nǹkan tó sọ nìyẹn. No, ó sọ pé
Ẹ sọ ẹ wá, ẹ̀yin wá sọ pé ta ni nọ́ọ̀sì kejì? Ẹ̀yin ò nídìí láti bẹ̀rẹ̀ pé ta ni nọ́ọ̀sì kejì. Kàrímọ́ ni nọ́ọ̀sì kejì, because tí Kàrímọ́ ò bá involve nínú incident ikú tó pa Mohbad, tí Kàrímọ́, kì í ṣeré o, tí Kàrímọ́ ò bá involve nínú ikú tó pa.